A dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin èèyàn wa tẹ̀ ń láǹfààní àti gbọ́ wa wò wá. Ẹ ti mọ̀ pé ajá ló ní gbígbó, ìran àwọn àgbò ló ní kíkàn gbọ̀ngbọ̀ngbọ̀n. Iṣẹ́ wa ní òwò wa ní láti ta yín lólobó. Mo fẹ́ sọ̀rọ̀ nípa ìṣọwọ́ṣètò ìsìnkú wọn ní àwọn agbègbè kan ní orílẹ̀-èdè China. Ká gbéni gbìn bí iṣu ni a máa ń láǹfààní àti ṣe lápá bí a wà yìí. Àmọ́ nǹkan kan bẹ tí wọ́n máa pè ní sky burial. Ìgbàgbọ́ wọn ni pé ìlú ọ̀run la ti wá, bẹ́ẹ̀ pé ìlú ọ̀run náà ló yẹ ká padà sí. Ìdí ẹ̀ rèé o tó fi jẹ́ pé ká máa gbéni gbìn, wọn kì í ṣe tó jọmọ́ bẹ́ẹ̀. Àmọ́ tí wọ́n á máa ṣe ni ìfi ẹni tó papòdà, ìfiránnisọ́run pé ìlú ọ̀run ló ti wá o, ìlú ọ̀run náà ni kó o padà sí, kò sáàyè à ń gbẹ́lẹ̀ nílùú wa. Bẹ́ẹ̀ ni mo wí. Tàmí lólobó. Gẹ́gẹ́ báròyé ti jẹ́ṣẹ̀ bákà, ó yẹ jẹ́ n wá ṣàlàyé fún yín o. Ǹjẹ́ ẹ mọ̀ pé sky burial, ìfiniránnisọ́run ẹni tó papòdà ká fi ránni sọ́run pé àgbẹ̀lẹ̀ ń bí a wà yìí o, wọ́n á máa ṣe nǹkan yìí ní ẹ̀yà Tibetan. Ẹ̀yà ọ̀hún ló ní àwọn ìlú lóríṣiríṣi. Fún àpẹẹrẹ, àwọn ìlú tó wà lẹ́yà Tibetan, ìlú kan wọn a máa pè ní Gansu, ìlú míì wọn a máa pè ní Qinghai, ìlú míì Sichuan, ìlú míì Yunnan, ìlú míì Bhutan. Bẹ́ẹ̀ ni mo wí olórílẹ̀‐èdè China. Ǹjẹ́ wàá mọ̀ pé káfíni ránni sọ́run pé àgbẹ̀lẹ̀ ń bí a wà yìí, ó ṣàpẹẹrẹ ìṣohun pé ẹni papòdà àti ń tọrọ kọ́lọ́ńbà wa gbàgbọ́ rẹ̀ pé ẹyin nígbà tá a bá ti fi ránni sọ́run pé ẹni papòdà sì ti fi ránni sọ́run pé ẹ wò ó, Ọlọ́run ó gbàbọ́ rẹ̀ pẹ̀lú gbogbo tá a ṣe yìí. Àmọ́ báwo ni wàá wá máa ṣe nǹkan ọ̀hún ní ẹ̀yà Tibetan? Ǹjẹ́ ẹ mọ̀ pé tí wọ́n bá fẹ́ ṣe gbogbo àwọn nǹkan yìí, ẹni ọ̀hún tó ti papòdà, ẹni tó rìn wàlẹ̀ àṣà, wọn á gbérú ẹni bẹ́ẹ̀, wọ́n á gbé lọ sórí àpáta. Orí àpáta tó ga dáadáa ni wọ́n á gbérú ẹni bẹ́ẹ̀ lọ. Nígbà wọ́n bá débẹ̀, wọ́n á wá sòkú ẹni ọ̀hún di kò mẹ́ni ó kún. Ìtumọ̀ rẹ̀ ni pé wọ́n á máa gẹ́ni ọ̀hún lékìrí lékìrí, wọ́n á yọrí rẹ̀ lọ́tọ̀, pín orí rẹ̀ sóríṣiríṣi ọ̀nà, wọ́n á yọ apá lọ́tọ̀, yọtàn lọ́tọ̀, gbogbo ẹ̀ wọ́n á pín gbogbo ẹ̀yà ara rẹ̀ sí wẹ́wẹ́. Ǹjẹ́ ẹ mọ̀ pé ńgbà wọ́n bá ti pín ara rẹ̀ sí wẹ́wẹ́, nígbà wọ́n bá ti pín ẹran ara ẹni tó papòdà tán, wọ́n á fọ́n kálẹ̀ sórí àpáta tó ga jùlọ. Nígbà wọ́n bá ti fọ́n sórí àpáta, ǹjẹ́ ẹ mọ̀ pé ìgbàgbọ́ wọn ni pé àwọn ẹni tọ́lọ́run rán gẹ́gẹ́ bí àwọn ẹyẹ abìyẹ́ bàgẹ̀bàgẹ̀ lóríṣiríṣi, wọn a máa balẹ̀ ìṣàkà ìṣàkà ẹní èjì, wọn a máa gbé ẹran ọ̀hún wẹ́rẹ́wẹ́rẹ́. Bí wọ́n bá ti gbé ẹran ọ̀hún, ìfìrìjàngàn ó dòkè ọ̀run. Wọ́n á tún gbé ẹran ọ̀hún, wọ́n á máa gbé ẹran ara èèyàn tó ti kú lékìrí lékìrí wẹ́rẹ́wẹ́rẹ́. Bẹ́ẹ̀ ni mo wí o. Ìṣesí ọ̀hún ni wọ́n ṣàpèjúwe pé ìfitanilọ́rẹ pé ẹni ó ti kú kọ́lọ́run lè bá àgbàbọ̀ rẹ̀ ni pé ẹ jẹ́ á fi ta àwọn ẹyẹ abìyẹ́ bàgẹ̀, ẹ jẹ́ á fi ta lọ́rẹ débi pé Ọlọ́run ó lè bá àgbàbọ̀ irú ẹni bẹ́ẹ̀. Ìgbàgbọ́ ọ̀hún ló wá láti Buddhist religion. Bẹ́ẹ̀ ni mo wí ọ, àwọn tí wọ́n ń ṣẹ̀sìn Buddhism. Irú àwọn ẹyẹ abìyẹ́ bàgẹ̀ wo ni wọ́n á máa ṣe ń tà wí yìí? Àwọn ẹyẹ abìyẹ́ bàgẹ̀ tí wọ́n á máa balẹ̀ bàgẹ̀ sórí àpáta ibi tí wọ́n ti kun àwọn ènìyàn sí. Àwọn ẹyẹ àkàlà àti ẹyẹ gúnugún. Bẹ́ẹ̀ ni mo wí. Ìgbàgbọ́ wọn ní ẹ̀sìn Judaism ni pé àwọn ẹyẹ abìyẹ́ bàgẹ̀ àkàlà àti igún ni wọ́n jẹ́ àwọn ẹyẹ tó mọ́.
Wípé àwọn ẹyẹ ọ̀hún lọ́lọ́run ọba rán níṣẹ́. Bẹ́ẹ̀ ni o, ìgbàgbọ́ wọn ni mò ń láǹfààní àti sọ fún yín. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, nínú ọ̀rọ̀ Yorùbá kan, wọn a máa sọ pé iṣẹ́ ẹ̀gún ni kó jẹbọ, iṣẹ́ àkàlà ni kó jòkú. Bẹ́ẹ̀ bá rò dáadáa, ẹ rí i pé ọ̀rọ̀ ọ̀hún ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹ́ fẹsẹ̀ méjèèjì tiro. Ìsọwọ́sìnkú yìí ni wọ́n fún lórúkọ tí wọ́n á máa pè ní Jáìtọ̀. Ìṣesí káfẹ́ń tó ti kú káfíràn ní sọ́run láì ṣe pa gbègbè. Ní àwọn ẹ̀yà Tibetan tí wọ́n á ti máa ń láǹfààní àti ṣerú nǹkan yìí. Ǹjẹ́ ẹ mọ̀ pé lórí àpáta tí wọ́n á ti máa ṣerú nǹkan yìí, wọ́n èé sábà fún àwọn àrè láàyè àti máa rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́ káàkiri bẹ̀? Bóyá nítorí àti lè bá a dáàbò bò pé kó mọ̀ di pé àwọn àrè wà á débẹ̀, wọn á wá bẹ̀rẹ̀ sí máa mápá àwọn ènìyàn, mẹ́sì àwọn ènìyàn tí wọ́n ti kun lékèrélékèré. Àmọ́ ó ṣeé ṣe kó jẹ́ bẹ́ẹ̀. Bí ó tilẹ̀ jẹ́ pé ní àwọn abala ibì kan, àwọn ìjọba orílẹ̀-èdè China wọ́n ti ń ṣe àgbékalẹ̀ àwọn ohun tí ò ní jẹ́ kí àwọn ìlú ọ̀hún máa rùn àbí kí àwọn ẹyẹ àkàlà àtẹyẹ gúnugún kó máa pọ̀ káàkiri orílẹ̀-èdè ọ̀hún. Ìdí ẹ̀ rèé o tí ìjọba fi ṣàgbékalẹ̀ àwọn òfin pé bẹ́ẹ̀ bá fẹ́ ṣerú nǹkan yìí, ẹ̀yin ìjọba ni wá, á mọ̀ báyìí láǹfààní àti regulate ẹ̀ pé bẹ́ẹ̀ bá ti fẹ́ ṣe é, ó yá. Wọ́n wá láǹfààní àti lọ bá wọn kọ́ àwọn ibi tí wọ́n lè lọ máa ṣe àwọn nǹkan ọ̀hún lọ́jọ́ sí, wọ́n gbé kalẹ̀. Àmọ́ kìí ṣe pé gbogbo ẹ̀yà tó wà lórílẹ̀‐èdè China ni wọ́n á máa láǹfààní àti ṣe nǹkan tá a wí yìí, bí kò ń ṣe ẹ̀yà Tibetan tí àwọn ìlú tí mo dárúkọ ṣáájú, fàpẹẹrẹ Ganzhou, Qinghai, Sichuan, Yunnan àti Bhutan. Bẹ́ẹ̀ ni mo wí. A tún ti ta yín lólobó fún dédé àkókò tá a wà yìí. A tún máa láǹfààní àti ṣèmíì sí i. Ó dìgbà kan náà.